Èmi ò fẹ́ ọkọ Tóyìn Abraham o, àwọn tó ń sọ bẹ́ẹ̀ fẹ́ẹ́ bà mí lórúkọ jẹ́ ní Wùnmí Toríọlá. Arẹwà òṣèré ilé wa tó máa ń kópa oníjàngbọ̀n nínú eré táwọn èèyàn sì fẹ́ràn rẹ̀ dáadáa ní Wùnmí Toríọlá ti sọ pé kò sí àjọṣepọ̀ kankan láàrin òun àti ọkọ òṣèré ẹgbẹ́ rẹ̀ Tóyìn Abraham. Òṣèré náà ní àti èyí tó kọ́kọ́ fẹ́ o, ìyẹn Adéníyì Johnson, àti èyí tó wà lọ́ọ̀dẹ̀ rẹ̀ báyìí, Kọ́láwọlé Ajéyẹmí. Ohun tó fa ọ̀rọ̀ yìí kò ju wípé ọ̀rọ̀ kan tí ọ̀kan nínú àwọn oníròyìn orí ayélujára tí wọ́n ń pè ní Gistlover gbé jáde nípa òṣèré náà pé òun àti ọkọ Tóyìn jọ ń gbọ́ iṣẹ́ ara wọn níkọ̀rọ̀ àti pé Tóyìn ká a mọ́ òṣèré náà ti sọ̀rọ̀ àforíjì. Ṣùgbọ́n Wùnmí ní kò sí ohun tó jọ bẹ́ẹ̀ rárá. Ó ní àwọn èèyàn kan ni wọ́n dúró ìbàjẹ́ tí wọ́n sì ń wá gbogbo ọ̀nà láti ba òun lórúkọ jẹ́, ṣùgbọ́n Ọlọ́run tó gbé òun sókè kò ní já òun wálẹ̀, bẹ́ẹ̀ ni kò ní í gbà fún àwọn àṣebàjẹ́ náà láti ba orúkọ tí òun ti fi ọ̀pọ̀lọpọ̀ ọdún gbé dúró bàjẹ́. Nínú ọ̀rọ̀ kan tí òṣèré náà kọ tó ti ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ lórí Instagram rẹ̀ ló ti sọ wípé òun kò ní dá ẹnikẹ́ni lóhùn, bẹ́ẹ̀ ni òun kò sì ní fèsì sí irọ́ yòówù tí ẹnikẹ́ni bá pa nípa òun láti òní lọ mọ́. Ó ní èsì tí òun fọ̀ sí ẹ̀sùn irọ́ tí wọ́n fi kan òun yìí ni yóò jẹ́ ìgbà ìkẹyìn tí òun yóò dá ẹnikẹ́ni lóhùn. Ó ní ohun tó bá wu oníkálukú kó fi ẹnu rẹ̀ sọ nípa òun, iṣẹ́ òun àti bí ayé òun yóò ṣe dáa ló kù tí òun yóò máa gbájú mọ́. Èyí ni ohun tí Wùnmí kọ. Àárọ̀ yìí ni ẹnìkan pe àkíyèsí mi sí ọ̀rọ̀ burúkú kan tí ẹnìkan kọ sórí ìkànnì Gistlover pé ọkọ ọ̀kan nínú àwọn òṣèré ẹgbẹ́ mi ń bá mi sùn. Kì í ṣe pé ọ̀rọ̀ yìí jẹ́ irọ́ nìkan, ó jẹ́ ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ ibi tí wọ́n ń sọ láti ba orúkọ mi jẹ́. Kì í ṣe pé mi ò ní àjọṣepọ̀ pẹ̀lú ọkọ ẹni tí wọ́n ń sọ yìí nìkan kọ́, mi ò ní àjọṣepọ̀ kankan pẹ̀lú ọkọ tó ti kọ́kọ́ fẹ́ pàápàá. Mi ò mọ ìdí tí àwọn alátìlẹyìn òṣèré yìí fi fẹ́ràn láti máa ba orúkọ mi jẹ́ kiri, kí wọ́n sì máa dá wàhálà sílẹ̀ láàrin wa. Ṣùgbọ́n ohun tí mo mọ̀ ni pé èyí ni yóò jẹ́ ìgbà ìkẹyìn tí mo máa fèsì lórí ohunkóhun tó ní í ṣe pẹ̀lú ẹni tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Mo ti tẹ̀síwájú nípa ìgbésí ayé mi, ọjọ́ iwájú mi nìkan ló jẹ mí lógún tí mò ń wò báyìí, kí n sì tún máa gbé eré jáde. Kí n tiẹ̀ rántí sọ fún yín, iṣẹ́ tí mò ń pò pọ̀ lọ́wọ́ fún yín ní Queen Lateefah lọ́nà tó tún ga ju ti tẹ́lẹ̀ lọ. Lórí rẹ̀ ni mo sì máa lo gbogbo agbára mi sí, kì í ṣe kí n máa dá àwọn tí wọn kò ní èrò mìíràn lọ́kàn ju kí wọ́n máa bà mí jẹ́ lọ àti láti fà mí wá sílẹ̀ tí wọ́n sì ń wá ìṣubú mi. Mi ò ní ṣubú, bẹ́ẹ̀ ni mi ò ní jákulẹ̀. Níwọ̀n ìgbà tí Ọlọ́run wà lórí ìtẹ́, Ọlọ́run nìkan ni alágbára, òun nìkan náà ni wọ́n sì máa gbé ẹ̀mí mi lé ní gbogbo ìgbà. Báyìí ni Wùnmí parí ọ̀rọ̀ rẹ̀. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń dá sí ọ̀rọ̀ náà tí wọ́n sì ń nàka àbùkù sí Tóyìn Abraham àti àwọn alátìlẹyìn rẹ̀ kan pé eku wẹ́rẹ́jẹlé ni. Wọ́n ní ọ̀pọ̀ ìgbà ni Tóyìn máa ń dẹ àwọn alátìlẹyìn rẹ̀ sí àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ tó bá ní èdè àìyedè pẹ̀lú tàbí tí kò bá fẹ́ràn, tó bá sì ti ṣe eléyìí yóò mórí mú tí yóò sì tún máa bá tọ̀hún káàánú tí èèyàn kò sì ní mọ̀ pé òun ló wà nídìí ìbàjẹ́ náà. Ìjà ńlá kan ti kọ́kọ́ ṣẹlẹ̀ láàrin Tóyìn àti Wùnmí Toríọlá. Ìjà Ṣèyí Ẹdùn tó ṣẹ̀ṣẹ̀ bí ìbejì láìpẹ́ yìí ni Wùnmí gbà nígbà náà pẹ̀lú pé bí Tóyìn ṣe ń fúngun mọ́ ọn tó sì fẹ̀sùn kàn án pé ó ti ń fẹ́ ọkọ òun tẹ́lẹ̀, ìyẹn Adéníyì Johnson, kó tóó di pé òun kó jáde nílé rẹ̀. Ìjà yìí ni Wùnmí gbà kan rí tó sì ń gbèjà Ṣèyí Ẹdùn tí àwọn méjèèjì sì jọ ń bá Tóyìn jà. Ṣùgbọ́n lẹ́yìn ọdún díẹ̀ tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, tírélà gba àárín Wùnmí àti Ṣèyí kọjá, àwọn méjèèjì kò sọ̀rọ̀ síra wọn mọ́. Àsìkò náà ni Tóyìn àti Wùnmí tún di ọ̀rẹ́ padà tí wọ́n sì jọ ń bára wọn ṣe. Èyí ló mú kí Tóyìn pe Wùnmí sí eré kan tó ṣe nígbà náà. Láìpẹ́ yìí ni wọ́n ní Tóyìn fi Wùnmí ṣe yẹ̀yẹ́ lórí bí òun àti ọkọ rẹ̀ ṣe fira wọn sílẹ̀, tí inú rẹ̀ kò sì dùn sí bí Wùnmí ṣe lọ bá Fúnkẹ́ Akíndélé ṣeré nínú fíìmù rẹ̀ Battle on Buka Street tí wọ́n ló ń tà dáadáa ju èyí tí Tóyìn ṣe Ìjàkùmọ̀ lọ báyìí. Gbogbo àwọn nǹkan wọ̀nyí wà lára ohun tó ń kan án lára sí Wùnmí, ṣùgbọ́n kì í sábà bá èèyàn jà tààrà, àwọn kan ni yóò rán tí wọn yóò sì máa bá ẹnikẹ́ni tó bá fẹ́ kọlù lórúkọ jẹ́ gẹ́gẹ́ báwọn tó mọ̀ ọ́n ṣe sọ. Ó jọ pé Wùnmí Toríọlá fura sí eléyìí ló fi gbé fídíò kan jáde láìpẹ́ yìí pé kí wọ́n yéé parọ́ mọ́ òun o, kí wọ́n yéé ba òun lórúkọ jẹ́, kí wọ́n yéé máa sanwó fún àwọn èèyàn láti gbé àwọn ọ̀rọ̀ tí òun kò sọ nípa àwọn òṣèré ẹgbẹ́ òun jáde lórí ayélujára. Ẹkún ni ọmọbìnrin náà bú sí tó sì ń ṣépè ràbàǹdẹ̀ràbàǹdẹ̀ fún àwọn tó fura sí pé wọ́n ń ṣe eléyìí, bó tilẹ̀ jẹ́ pé kò dárúkọ wọn.
Kí ló dé? Ṣé rò pé mi ò lójútì ni? Ṣé rò pé mi ò lójútì? Mi ò lójútì pé mo bí ọmọ kan, marriage mi crash.
Àbẹ̀rò pé kò dùn mí? Ṣé torí mo ń ṣe nothing dey happen, ṣé kí n wá ronú kú ni? Ṣé nígbà tí bá wá ń gbé flower lórí burúkú pé we put on her grave, she was a happy actress, ṣé yẹn lè dúró dé ni? Ikú ló máa jẹ́ tiyín. Ẹ máa sunkún dọjọ́ ayé yín ni. Àwọn ọmọ ọlọ́mọ yẹn máa ṣorí burúkú ni. Àdàbí tó yẹ pé mo ro bó ṣe bí òṣè ní dà fún kankan nu yín. Kí ló dé ẹ̀dẹ̀ fi mí sílẹ̀? Ṣé mo ṣe bí gẹ̀ pẹ̀lú yín ni ẹ̀dẹ̀ fi mí sílẹ̀? Tẹ́ bá hate mi, ẹ̀dẹ̀ dúró sórí ìwọ actress àgbà ọmọ pẹ́lẹ́ kejì tá máa jàre. Ṣùgbọ́n mo fi ẹ́ sí kòtò Ọlọ́run kan tó dé ń bẹ́ẹ̀ fàáfàá o. Ó kàn ń dùn mí pé lórí ọmọ ló ti fẹ́ sunkún, nítorí pé ìbàjẹ́ tó ti ṣe lórí èmi Wùmí Toríọlá òun ló ń lọ yẹn. Ṣùgbọ́n Ọlọ́run gbé mi lékè. Ẹlẹ́ẹ̀ṣẹ̀ sínímà mo fi lẹ̀ fún yín. Mi ìbá yín sáré mọ́tò kọlù kẹ̀kẹ́. Ìwọ̀nba YouTube tí mo ti fi ń jẹun iná tún bí yínú. Ní orúkọ Jésù, bí ẹ̀mí ẹ̀ ṣe wà láàyè, ìbànújẹ́ ló máa jẹ́ tiẹ̀. Ẹni tí mo ń tọ ọ̀rọ̀ yẹn sí ó ti mọ̀. Stop sponsoring hate. Yé pé àwọn ọmọ kékèké yìí kò yé sọ̀rọ̀ mi fún wọn tán fi mí jẹun lórí TikTok.
Ní ibi tó ká lára dé, ó ní ẹnikẹ́ni tó bá rí òun pẹ̀lú bàbá aláyé kan tàbí ẹnikẹ́ni nínú àwọn òṣèré ẹgbẹ́ òun tó bá gbé òun fún bàbá aláyé kan gẹ́gẹ́ bí ọ̀pọ̀ nínú wọn ṣe máa ń ṣe fún ara wọn lè jáde kó wáá wí. Bẹ́ẹ̀ ló pe àwọn ọkùnrin pàápàá níjà pé bàbá aláyé tí òun bá ti bá ṣerú rẹ̀ lójú rẹ̀ kó sọ síta. Ọ̀pọ̀ àwọn tó ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ń nàka àléébù sí Tóyìn, tí wọ́n sì ń sọ pé kò yẹ kí àgbàlagbà rẹ̀ máa ṣe láńgbáláńgbá, bẹ́ẹ̀ ni kò yẹ kó máa gbé inú òkùnkùn tàfà sókè sí àwọn ẹlẹgbẹ́ rẹ̀, nítorí ọjọ́ tó bá dẹ́kun bíba àwọn ẹlẹgbẹ́ rẹ̀ jẹ́ ni wọn yóò bẹ̀rẹ̀ sí ní ba òun náà jẹ́. Bákan náà ni àwọn èèyàn ń bu ẹnu àtẹ́ lu ìjà ojoojúmọ́ tó ń wáyé láàrin àwọn òṣèré Yorùbá yìí, tí àwọn míín ń sọ̀rọ̀ pé ọ̀pọ̀ wọn ni kì í ṣe àwòkọ́ṣe rere bí ó ti wù kó rí. Ṣùgbọ́n ju gbogbo rẹ̀ lọ, Wùnmí ti ní òun kò ní í dá ẹnikẹ́ni lóhùn mọ́. Ó ní ohun tó bá wu ẹlẹ́nu ló lè fi ẹnu rẹ̀ sọ, iṣẹ́ òun ló kù tí òun ó gbájú mọ́ báyìí, òun kò ráàyè àhesọ tàbí ẹjọ́ wẹ́wẹ́ kankan. Jọkẹ́ Àmọ̀rí ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.